Rẹ Jésù o, ìbà rẹ ọmọ Ọlọ́run, ẹlẹ́rù nìyìn, mojúbà rẹ o. Ó mà ṣe ń ṣeun, ìbà, ìbà rẹ Jésù o, ìbà rẹ àtòfara tì bí òkè, ẹlẹ́rù nìyìn, mojúbà rẹ o. Ó mà ṣe ń ṣe o, ìbà rẹ Jésù o, ìbà rẹ àtòfara tì bí òkè, ẹlẹ́rù nìyìn, mojúbà rẹ o. Ó mà ṣe ń ṣeun, ẹ ṣé Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, àwa yìn ọ́ o bàbá. Ẹ ṣé Jésù fún àánú rẹ, arúgbó ìgbàanì, àwa yìn ọ́ o bàbá. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fìyìn fọ́lọ́run. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Bàbá wa àti Ọlọ́run wa, a fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá fún yín ní àárọ̀ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó mú wa sùn láyọ̀, tó tún mú wa jí láyọ̀, tó mú wa rí ojúmọ́ òní ọjọ́ kejì oṣù kejì 2023, Ọlọ́run, ògo ni forúkọ yín o. Jésù Kristi, ògo ni forúkọ yín o. Àjíǹde àti ìyè, ògo ni forúkọ yín o. Ọlọ́run tó ń ṣàánú fún wa, ògo ni forúkọ yín. Ọlọ́run tí ò ní dáwọ́ àánú ìṣerere rẹ̀ dúró lórí ayé wa, ògo ni fún orúkọ yín. Títí ayé la ó máa yìn yín. Láàárọ̀ yìí, àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ ká mọ̀, Olúwa, ẹ ṣí wa níyè sí, ẹ jẹ́ ká mọ̀. Ìbùkún tó ń bẹ nínú rẹ̀, ẹ tú lé wa lórí. Ògo ni forúkọ yín. Gbogbo ibi tí ọ̀rọ̀ náà máa dé, lórúkọ Jésù, ìfẹ́ ẹ̀yin Ọlọ́run fún ayé kọ̀ọ̀kan, fún ọkàn kọ̀ọ̀kan, kó di mímú ṣẹ, kó fìdí múlẹ̀, kó má ṣe dí lọ́wọ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní tí í ṣe ọjọ́ kejì oṣù kejì 2023, òun là ń rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 26, 27, 28 àti 29. Ó kà báyìí wípé Ọlọ́run sì wípé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. Ní àwòrán Ọlọ́run ni ó dá, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí í ṣe igi eléso tí ń so, ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún. Mo fẹ́ ká kíyèsí ẹsẹ̀ 29 yẹn dáadáa, nítorí náà ni màá ṣe tán tàn ká. Ó ní Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi nínú èyí tí í ṣe igi eléso tí ń so, ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún. Praise the Lord. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa fún ọjọ́ tòní, ó ní àṣírí ìpèsè Ọlọ́run fún àwa ènìyàn. Àṣírí ìpèsè Ọlọ́run fún àwa ènìyàn. Níbí báyìí, ohun tó lágbára ó ní Ọlọ́run ń bá wa sọ. A ti rí bí Ọlọ́run ṣe pinnu láti dá ènìyàn àti èrè ìdí rẹ̀ gangan tí Ọlọ́run fi dá ènìyàn, n tó fẹ́ kó ṣe, àti ìpèsè tí Ọlọ́run ti ṣètò fún ènìyàn tó bá ti lè ń ṣe n tó fẹ́ kó ṣe. Nítorí náà, Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí tí a pè ní àṣírí ìpèsè Ọlọ́run fún àwa ènìyàn. Ẹ jẹ́ ká wò lábala ọ̀nà mẹ́ta, nítorí pé a fẹ́ ká mọ àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀, nítorí pé nínú rẹ̀ ni ìbùkún Ọlọ́run wà fún wa fún ọjọ́ tòní. Kí Ọlọ́run tó dá ènìyàn, òun ló ti ṣètò gbogbo nǹkan téèyàn ó lò láyé pátápátá. Ṣùgbọ́n àṣírí ń bẹ nídìí bí nǹkan tọ́lọ́run ti ṣètò yẹn bí ó ti tó yàn lọ́wọ́. Torí náà ẹ jẹ́ ká wo abala àkọ́kọ́. Abala àkọ́kọ́, àpẹẹrẹ ìran tí Ọlọ́run fi rán ènìyàn wá sáyé. Abala ìkejì, ó ní àpapọ̀ ìpèsè Ọlọ́run fáwọn tó bá mú ìran ìwàsáyé wọn ṣẹ. Abala ìkẹta, ó ní àpò àsùnwọ̀n tí Ọlọ́run máa ń ju ìpèsè rẹ̀ sí fáwọn tó bá mú ìran ìwàsáyé wọn ṣẹ. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àpẹẹrẹ ìran tí Ọlọ́run fi rán ènìyàn wá sáyé. Ẹ wo Genesis orí 1 ẹsẹ̀ 26 yẹn, ẹsẹ̀ 26, Genesis 1 verse 26. Ó ní Ọlọ́run sì wí pé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Dádì àti mọ́mì, àpẹẹrẹ leléyìí. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, tí ó dá èèyàn, ìran tọ́lọ́run fẹ́ kó mú ṣẹ ni Ọlọ́run sọ yìí. Nígbà Ọlọ́run ó dá Ádámù, ó ní jẹ́ ká dá èèyàn, jẹ́ ká dá. N tá a fẹ́ fi dá ni wípé tá a fẹ́ kó máa ṣe fún wa. Tí n tá a fẹ́ kó máa ṣe fún wa, èrè ìdí tá a fi dá ni wọ́n ń pè ní ìran Ọlọ́run fún ayé ènìyàn. Èrè ìdí tọ́lọ́run fi dá Ádámù, Ọlọ́run fẹ́ kó máa ṣàkóso gbogbo tó ń dá. Torí ńgbà Ọlọ́run ti dá ohun gbogbo tán kó tó dá ènìyàn, ó fẹ́ kó máa ṣe àkóso ohun gbogbo tó ń dá fún òun. Pé ó ní ẹni á pè ní pé kó máa jọba. Jíjọba ó ń túmọ̀ sí ṣíṣe àkóso lórí ẹyẹ, lórí ẹja, lórí ẹranko àti lórí ohun gbogbo. Eléyìí ni ìran Ọlọ́run fún Ádámù. Dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, kò sí ẹ̀dá tí Ọlọ́run dá sórí ilé ayé tí Ọlọ́run ò ní irú ìran yìí fún. Ìyẹn ni wípé bẹ́ẹ̀ tí ń gbọ́ mi yẹn, ó ní nǹkan ìdí tọ́lọ́run fi dá yín, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ ṣe fóun, kẹ́ ẹ máa ṣe fóun lórí ilé ayé tó ṣe pé ẹ̀yin ló fi rán. Ìyẹn gangan ni ìran Ọlọ́run fáyé yín tó fẹ́ kẹ́ ẹ ṣe, tó fẹ́ kẹ́ ẹ mú ṣẹ. Ìran Ọlọ́run fún ayé Ádámù nìyí, pé Ọlọ́run fẹ́ kó máa ṣàkóso gbogbo fún òun. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí Ọlọ́run dá sí ayé tí ò ní ìran fún, ìran tọ́lọ́run fẹ́ kó mú ṣẹ. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni àpapọ̀ ìpèsè Ọlọ́run fáwọn tó bá mú ìran ìwàsáyé wọn ṣẹ. Ẹ wá wo ní abala ìkejì yìí la ti ń ṣe àlàyé rẹ̀ ní ẹsẹ̀ 29. Ó ní Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí í ṣe igi eléso tí ń so èso, ẹ̀yin ni yóò máa so oúnjẹ fún. Mo fẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ní Ọlọ́run wí pé kíyèsí, mo ti fi, kìí ṣe pé ń ṣẹ̀ṣẹ̀ fi, ẹ pé kọ́lọ́run tó dáàyàn ló ti ṣètò gbogbo ohun téèyàn ó lò. Ṣùgbọ́n wá ń pe àkíyèsí ẹ̀ sí wípé gbọ́ o, tó o bá lè ṣe ní tí mo ní ọ máa ṣe, tó o bá lè ṣe ní tí mo ìdí, tó o bá lè mú èrèdí tí mo fi dá ọ sáyé, tó o bá lè mú ṣẹ, wò ó, gbogbo ohun tó jẹ́, tó gbogbo ohun tó jẹ́ láyé, òun ni mo ti ṣe fún ọ yìí. Ẹ gbọ́, àpapọ̀ ní ká fi pè ní àpapọ̀. Ìyẹn ni pé tó o bá lè jẹ́ ní tí mo fẹ́ kó o jẹ́, ní tí mo fi ọ jẹ́, tó o bá lè jẹ́, ní tó jẹ́ nìyí. Ní tọ́lọ́run sọ fún un pé ní tó jẹ́, sẹ́mọ̀, oúnjẹ jíjẹ, jíjẹ mímu, ó sì ju aṣọ lọ. Lẹ́yìn ìgbà téèyàn bá jẹ lèèyàn ń wọṣọ. Táṣìírí jíjẹ bá ti bò, àṣírí aṣọ wíwọ̀ náà ò bò. Mo wá fẹ́ sọ fún wa, ntọ́lọ́run wá pèsè, ìpèsè Ọlọ́run yìí. Ó ní mo ti pèsè ewéko gbogbo, ìyẹn vegetable, ewéko, àti igi tí ń so èso, ìyẹn ni fruit. Nínú oúnjẹ tó dára jù fún ènìyàn lórí ilẹ̀ ayé, kò sí oúnjẹ náà tó ju méjì náà lọ, ewébẹ̀ àti èso àti nǹkan eléso. Ní Ọlọ́run sọ wípé òun pèsè, nínú rẹ̀ ní àlàáfíà pípé, okun, ẹ̀mí gígùn, ìrọ̀ra, ibẹ̀ ló wà. Ó ní mo ti kíyèsí, kíyèsí, ó ní mo ti fi ewéko Gbogbo ìyẹn ni pé jíjẹ mímu. Tọ́ ọ bá ti lè jẹ́ ní tí mo fẹ́ kó o jẹ́, mo ti fi sí nínú jíjẹ mímu yẹn, ibẹ̀ ni gbogbo ìbùkún yòókù wà. Ibẹ̀ ni gbogbo nǹkan téèyàn wá wà pé kíyèsí, mo ti fi fún ọ. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ìyẹn ni pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yẹn, ẹ̀yin tẹ́ lò láyé ó ti wà, Ọlọ́run ti pèsè ẹ̀. Gbogbo ohun tẹ́ lò pátápátá, Ọlọ́run ti pèsè ẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá jẹ́ ń tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ jẹ́ ni yóò fi nǹkan yẹn hàn fún yín. Mo bọ́ sí abala kẹta. Èyí ni àpò àsùnwọ̀n tí Ọlọ́run máa ń ju ìpèsè rẹ̀ sí fáwọn tó bá mú ìran ìwàsáyé wọn ṣẹ. Dádì àti mọ́mì, nígbà téèyàn bá lè jẹ́ ń tọ́lọ́run fẹ́ kó jẹ́, tí ó dìdàkudà, tó mú ìran ìwàsáyé ẹ̀ ṣẹ. Ìran ìwàsáyé Ádámù fún àpẹẹrẹ àti sọ fún wa ni pé kó máa ṣàkóso. Bọ̀ ibi tí Ọlọ́run wa máa jù sí tó dàbí àkáǹtì nọ́mbà, báǹkì àkáǹtì tọ́lọ́ máa jù sí, òní iṣẹ́ téèyàn wá ń ṣe tọ́yàn láàyò ń pa tara. Tẹ́ ẹ bá wo Genesis orí 2 ẹsẹ̀ 15, ó ní Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa ró àti láti máa ṣọ́. Ẹ kíyèsí ìyàtọ̀ tó ń bẹ láàrin Genesis orí 1 ẹsẹ̀ 26 àti Genesis orí 2 ẹsẹ̀ 15. Pé ń tẹ́mi fẹ́ kó o máa ṣe nìyí fún mi, ṣùgbọ́n nǹkan tó máa ṣe fúnra rẹ̀ lèyí. Ní tí mo fi ọ máa ṣe fún mi lórí ilẹ̀ ayé ní Genesis orí 1 ẹsẹ̀ 26. Ní tí wọ́n máa ṣe fúnra rẹ̀, tí wàá máa fi ìbùkún gbogbo ń tó jẹ, gbogbo ń tó jẹ pátá tó nílò, ibẹ̀ ní máa fi sí fún ọ. Ó ní Genesis orí 2 ẹsẹ̀ 15. Dádì àti mọ́mì, iṣẹ́ tara tẹ̀ ń ṣe, ọ̀pákùtẹ̀lẹ̀ rẹ̀ eegun ẹ̀yìn rẹ̀ ni pé kẹ́ ẹ jẹ́ ń tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ jẹ́. Tẹ́ ẹ bá ti jẹ́ ń tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ mú èrè ìdí ń tọ́lọ́run fi dá yín, tẹ́ ẹ bá ti lè mú ṣẹ, ibẹ̀ lọ ibi iṣẹ́ tẹ́ ń ṣe ẹ̀ ní dààmú pọ̀. Ọlọ́run ọkàn máa fi gbogbo ń tẹ́ ẹ jẹ, gbogbo ń tẹ́ ẹ nílò yóò máa fi síbẹ̀. Tẹ́ ẹ bá ti ń ṣe wẹ́rẹ́ ni yóò máa fi síbẹ̀. Ó wá túmọ̀ sí wípé kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ ń rangun, pé àṣẹ̀ṣẹ̀ ń sá àṣelàágùn lórí iṣẹ́ kó tó mú bùkún wá. Tó túmọ̀ sí wípé tá a bá ti lè mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, tá a ti lè ń ṣe ń tọ́lọ́run fẹ́, tá a bá kàn ti rọra ń ṣe iṣẹ́ tara lásán, iṣẹ́ tara tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ó máa fi bùkún sí. Ọlọ́run ó máa fi bùkún sí. Ó ní kíyèsí, kíyèsí, kíyèsí. Sẹ́mọ̀, ó ní mo ti fi ewéko àti igi eléso fún ọ lóúnjẹ, ó sì wàá gbé fi sínú ọgbà Édẹ́nì. Ó ní máa ró máa sọ. Ìyẹn pé máa ró máa sọ. Òun kọ́ ni Ádámù kọ́ ni ó gbìn kọ́ ni ó sì jí òun. Máa ró máa sọ. Tó o bá ti ń darí ohun gbogbo gẹ́gẹ́ bí mo ti ṣe fẹ́, èmi ó jí òun máa wù. Èyí sì jẹ́ ọ máa so, yóò máa jẹ oúnjẹ fún ọ. Dádì àti mọ́mì, ẹ nílò láti wá owó ju wípé kẹ́ ẹ múfẹ́ Ọlọ́run ṣẹ, kẹ́ ẹ sì máa rọra ṣiṣẹ́ tọ́lọ́run rán yín. Ìyẹn ni pé Ọlọ́run ní iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé fún ẹnì kọ̀ọ̀kan, iṣẹ́ tó fi rán ẹnì kọ̀ọ̀kan ni à ń pè ní iṣẹ́ ìránṣẹ́. Ó ní iṣẹ́ tó fi rán ẹnì kọ̀ọ̀kan, ọ̀tọ̀ níṣẹ́ tara, ọ̀tọ̀ níṣẹ́ tọ́lọ́run fẹ́ ká jẹ́ láyé. Bẹ́ẹ̀ ni, nínú mímú iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ká jẹ́ fún òun, nínú mímú ṣẹ, ibẹ̀ ni ó máa ń mú kí iṣẹ́ titara tá a bá ń ṣe, ibẹ̀ ni máa ń mú kó yọ. Ó ti dára fún yín o dádì. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí bí Olúwa ti wà, tí ẹ̀mí ẹ̀ wà níwájú ẹni tí mo dúró. Lórúkọ Jésù ti Násárẹ́tì, mo gbàdúrà wípé ẹ ẹ̀ ní í ṣe lásán. Mo gbàdúrà wípé lórúkọ Jésù ẹ ẹ̀ ní í ṣe àṣetì. Mo gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù wípé ẹ ẹ̀ ní mú àmúbọ́mọ́. Mo gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì kí iye yín kó sí sí ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe, ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ jẹ́. Lórúkọ Jésù, gbogbo ọkàn tó ní àǹfààní láti máa gbọ́rọ̀ tí ó sì tún máa gbọ́, kí iye yín kó sí, kí iye yín kó sí. Ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ máa darí fóun, àtọ̀nà tó fẹ́ kẹ́ ẹ gbà máa darí ẹ̀, ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ jẹ́ láyé lórúkọ Jésù, kí iye yín ó sì sí, k'Olúwa fi yé yín, kí ìran náà kó di mímúṣẹ fún ayé yín. Nípa bẹ́ẹ̀, ìpèsè Ọlọ́run fáyé yín, ẹ wọnú ẹ lọ, ẹ tún rà mọ́, ebi ò tún pa yín mọ́, ẹ tún jìyà mọ́, ẹ tún jẹ gbèsè mọ́. Gbogbo ogun gbèsè, àìní, ìpọ́njú, ìṣẹ́, òṣì, òpin dé bá látòní nínú ayé yín. Ẹ máa lọ gbádùn Ọlọ́run. Ó ní kíyèsí, mo ti fi ewéko àti ewéko gbogbo àti igi eléso fún yín lóúnjẹ. Lórúkọ Jésù, ẹ wọnú ìpèsè Ọlọ́run lọ. Àtọkùnrin àtobìnrin, ẹ wọnú ìpèsè Ọlọ́run lọ. Ẹ wọnú ìpèsè Ọlọ́run lọ. Ẹ tún rà mọ́ o. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ti dára fún yín o.